Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ògùn wa tán. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba.
Ewé ń jẹ́.
Lọ́la kó báyà kún Ọlọ́run ọba.
Ewé ń jẹ́.
Ewé ewé ajẹ́.
Ewé ń jẹ́.
Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀jò dìbò.
Ewé ń jẹ́.
Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n iná ṣe mọ́. Kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa.
Mo kí gbogbo wa nílé lóko. Mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà. Ní gbogbo ibikíbi àyíká yìí tí ẹ ti ní àǹfààní láti máa wò mí ní òní. Àìsàn ó kéré ó tóbi, Ọlọ́run má fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí nǹkan bá ṣe rí, òní ó mọ̀ bó ṣe ń rí. Nǹkan burúkú ò ní ṣe wá tọmọtọmọ tayataya. Gbogbo wa pátá ni aláìsàn, àyàfi ẹni tí Ọlọ́run bá wòsàn. Àyàfi ẹni tí Ọlọ́run bá wòsàn. Gbogbo wa pátá ni aláìsàn, àyàfi ẹni tí Ọlọ́run bá wòsàn. Ó sì ní ẹni tó bá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́. Tú àṣírí àìsàn tó ń ṣe ẹ́ síta. Tẹ́ bá ti tú àṣírí ẹ̀ síta, àṣírí ẹ̀ ti tú. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ibi tó sọnù dé, nǹkan tó ń ṣe kò ní sọ fún yàn, táyé rẹ̀ ó fi bàjẹ́. Ẹ rí gbogbo òran àìsàn láyé nínú ilé tá a wà yìí, nínú ilé tá a wà tá a ti ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé èèyàn máa ń sọ̀rọ̀ nípa nǹkan àìsàn níbí báyìí dáadáa. Gbogbo olúkúlùkù nínú ilé kejì tí a máa ti ń sọ̀rọ̀ àṣírí, gbogbo ìràwọ̀ olúkálùkù ló gbọdọ̀ mójútó nǹkan tí ó mọ̀ tọ́nu ara. Àìsàn olúkálùkù yàtọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹlòmíì ò ṣe màléríà rí, ẹlòmíì kàtá kò ṣe rí, ẹlòmíì orí fífọ́ ń tiẹ̀, tórí bá ti fọ́ ó ti tán. A yàtọ̀ síra wa, Ọlọ́run dá wa yàtọ̀, olúkúlùkù wa yàtọ̀, a já bára wa mu. Òun ló fi ń fà á tó yẹ pé olúkúlùkù ní àìsàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìlà tó olúkálùkù gbé wálé ayé ó yàtọ̀. Kódà bí wọ́n bí twins ìbejì méjì lénìí, ìlà ọwọ́ wọn lè yàtọ̀. Bẹ́ẹ̀ ni. Ó fi jẹ́ pé nǹkan tó bá ṣe Táyé, ó lè má ṣe Kẹ́hìndé. Tẹ́ bá wá bímọ kan tí nǹkan kan ṣe tí ìkejì tí ò ṣe kejì, wọ́n sọ pé ẹ má fọmọ wọ́mọ. Bàbá olórin kan kọrin pé ó ní ẹ má fọmọ wọ́mọ kẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ má fọmọ wọ́mọ kẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹni bá fọmọ wọ́mọ alùmọ́ rẹ pa, ẹ má fọmọ wọ́mọ kẹ́ bẹ̀rù Ọlọ́run. Tí nǹkan bá ń ṣe ọmọ, ẹ má torí pé kò ṣe ẹ̀gbọ́n ẹ̀ tàbí àbúrò ẹ̀ kẹ́ ẹ máa fi bu. N tó yàn yàtọ̀ sí nǹkan táwọn yòókù yàn. Kò wá sí àìsàn náà ní ayé tí kò ní ìwòsàn. Nígbà kan rí, ilé kan tí mo gbé, arábìnrin kan ó wá sílé náà ńgbà náà, òun náà wá gbalé ni. Ọmọ tó wá gbé wá, wọ́n ti ń nọ́ọ̀sì ọmọ yẹn fún bóyá bí 2 years tọmọ yẹn ò gbọ́ ìwòsàn. Nínú ilé ayé yìí, ìrìn àjò tẹ́dùn rìn láyé kò ní sáì rìn. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Ó ní mo fi ń ṣe ládùúgbà pé orí wa kó gbé wa lọ síbi ire, kó má ṣe gbé wa lọ síbi tí ó ti pa wá. Ẹsẹ̀ wa kó mú wa mọ̀nà ibi ire, kó má ṣe mú wa lọ síbi tí wọ́n ti jàǹbá wa. Nígbà tí arábìnrin dé, ó ṣàlàyé fún mi pé ọmọ yìí gbogbo nǹkan tó bá ti ń fún jẹ, òun ló ń yà. Oúnjẹ ò dúró sínú ẹ̀, wọ́n ti ṣe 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 kò ṣe, ikùn ọmọ yẹn tóbi. Bí mo ṣe ní kí wọ́n mú nǹkan kan pọ̀ mọ́ nǹkan kan ńgbà náà. Orí ètò yìí, mo lè má lè máa sọ̀rọ̀ nípa bóyá bí tablet, Torí pé ewé àtegbò ni à ń sọ bíbà ibẹ̀ tí ń jọ́ náà, alábùkún wà nù nǹkan tí mo ní kí wọ́n lò. Wọ́n lò pẹ̀lú nǹkan kan. Mo ní ká tiẹ̀ kọ́ fọ́mọ yìí mu ná. Nígbà tí wọ́n fún un, mo wá ní kí ẹ̀sẹ̀ máa lo oògùn fún un. Mi ò sọ oògùn mi fún wọn jù yẹn lọ. Ẹ kọ́kọ́ lo nǹkan kó fi jẹ́ kí nǹkan fi mọ dúró nú ẹ̀ ná. Nígbà tí wọ́n lò ó fún un, ó tiẹ̀ kọ́kọ́ ya àwọn ìgbẹ́ kan dànù. Gbogbo oògùn tí wọ́n á fún un, ó sì wá ń respond sí i. Kára ọmọ náà tó wá yá, ọmọ náà ti wá fine nísìnyí. Ẹni àkọ́kọ́ jẹ́ pé wọ́n àárín gbangba náà tó tiẹ̀ ti sú baba, tó ti sú ya, tó tiẹ̀ ń gbàdúrà kó tiẹ̀ kú. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí. Ṣé wá rí olúkúlùkù ní àìsàn tiẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, ẹ jẹ́ ká máa mójútó ra wa. Àìsàn burúkú kò ní kọlù wá, kò ní kọlù ọmọ, kò ní kọlù aya wa. Nǹkan tí mo mú wá fún wa ní òní, òun náà ni tí wọ́n ń pè ní ìsétọ̀. Ìsétọ̀ tí ọkùnrin tí kò bá rí tọ̀tọ̀ tàbí téèyàn ò bá rí tọ̀tọ̀ dáadáa, tí ó wá fi di pé wọ́n wá fa páìpù sábẹ́ èèyàn láti tọ̀, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀. A ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wà nínú irú ìgbèkùn yẹn, kí Ọlọ́run kó bá wa fún wọn ní ìwòsàn tó péye. Tó bá fún wọn ní ìwòsàn tó péye, kó má wá fi sórí àwa, kó má fi sórí ọmọ, kó má fi sórí aya wa. Gbogbo wa pátá la láìsàn, àyàfi ẹni tí Ọlọ́run bá wòsàn. Àyàfi ẹni tí Ọlọ́run bá wòsàn. Àìsàn tí kò wá gbóògùn, Ọlọ́run fi kan èmi àti yín. Kí ni nǹkan tá a máa ń wá téèyàn ò bá rí tọ̀tọ̀ dáadáa? Ẹ jẹ́ ká wá egbò akọ ìbẹ́pẹ. Egbò akọ ìbẹ́pẹ. Ẹ jẹ́ ká fọ̀nù kára ẹ̀ ó mọ́ dáadáa. Ẹ jẹ́ ká fọ̀nù kí ara ẹ̀ kó mọ́ dáadáa. Tó bá jẹ́ pé ọkùnrin ló fẹ́ lò ó, akọ òkúta mẹ́sàn-án la máa wá, là á kó sínú òrù. Ẹ jẹ́ ká kó egbò akọ ìbẹ́pẹ lé lórí. Ká wá, tó bá jẹ́ pé obìnrin ni, akọ òkúta méje ni. Tá a bá fẹ́ ṣe kí ọ̀pọ̀ èèyàn ó lò ó, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká fi akọ òkúta 16 sí. Tá a bá ti fi sí, ẹ jẹ́ ká kó egbò ìbẹ́pẹ yẹn lé lórí. Ẹ wá jẹ́ ká da omi dùn lé, ká wá sè kó jiná. Tó bá ti jiná, ẹ jẹ́ kí wọ́n máa mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ pẹ̀lú ìlàjì kọ́ọ̀pù, ìlàjì kọ́ọ̀pù àárọ̀, ọ̀sán, alẹ́. Òun la máa fi lò ó pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bí ẹni náà ò bá rí tọ̀tọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, á tọ ìtọ̀ náà ní ayọ̀ àti àlàáfíà. Àkíyèsí kan mo fẹ́ fún gbogbo àwa tí a ní àǹfààní tá à ń wo ètò yìí, òun náà ni pé àwọn ìbéèrè kan wà tó jẹ́ pé kódà tẹ́yìn gan bá béèrè gan, ẹ̀yin náà mọ ìpè ní àìbéèrè tẹ́ béèrè yìí, ah, ó look somehow. Ẹ wo bí mo ṣe ṣàlàyé ńsìn tó ṣe yé dáadáa lórí fídíò yìí. Àwọn míì lè tún pè bí mo ṣe ṣàlàyé yẹn kí n tún ṣàlàyé fáwọn, tàbí lórí WhatsApp bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn, ẹ tún ṣàlàyé fún wa lórí WhatsApp. Mi ò ní dàrú ìbéèrè bẹ́ẹ̀. Nǹkan tí mo ṣàlàyé ńsìn, kí ló ná wa tí màá fi máa sọ pé èyí tí mo ṣàlàyé yìí o, tẹ́ bá fẹ́ gba ìdí ẹ̀ dáadáa, ẹ wá bá mi lé. Mo tàka òsì dànù. Ní tí màá jẹ kò lè kọjá mi láyé. Wọ́n ní àárín ẹ̀gún ó ní màrìwò tí ń jáde. Ẹ wo ojú ọ̀run bó ṣe tó, bẹ́ẹ̀ ṣe ń fò, wọn ò fi ara kan ara wọn. Tó bá lọ ṣe báyìí, ibi tọ́wọ́ ẹ gùn mọ́, ibi tọ́wọ́ ẹ gùn dé, òun náà ló lọ dé. Àwọn ẹ̀gbẹ́ tó gbà àlàfo ẹlòmíì ò gbàbẹ̀ kọjá. Kí la ní? Bó ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé yìí. Àìsàn ó kéré ó tóbi, Ọlọ́run fi kàn wá. Ẹ wá rí ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nu. Àwa tí a bá enjoy fídíò yìí tó wà very interesting, tó dẹ̀ wúlò fún wa, tó wà very important, ẹ má gbàgbé láti subscribe. Ẹ kàn má lọ lásán, ẹ subscribe, ẹ fún wa ní like, ẹ sì comment, ẹ share fídíò wa fáwọn tó bá tún fẹ́. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nu náà ni ọmọ yín, àbúrò yín, Dr. Mutiu Ọlátìbóyè tí ayé mọ̀ sí Ewéńjẹ́. Tó bá dìgbà míì, á tún mọ mú ọ̀rọ̀ míì tó tún yàtọ̀ sí eléyìí wá. Ó dàbọ̀.